Mi ì ṣe gárà, Yorùbá ni mò ń sọ lẹ́nu.
Àkúrẹ́ òye mẹ́kun.
Nǹkan tí mo dẹ̀ sọ lẹ́nu bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ òyìnbó.
Bẹ́ẹ̀ni.
Mi ì dẹ̀ gbọ́ ẹni tó gbọ́ òyìnbó ṣé ó sọ òyìnbó?
Rárá o.
Mi ò gbọ́ òyìnbó o.
Ọmọ Yorùbá nation.
Àdìṣe yín bá ṣe débí àná ọ̀nà ìyìndà ọwọ́ à ń lọ kápá àbáyín. Ibo la lọ? Ibo la lọ?
Ilé ọba.
Gbàdá kó kápá, ibo la lọ?
Tota tota.
Gbàdá tó padà tó lọ síwájú, a tó lọ sí
Ó gáràjì abẹ́ bridge.
Torí pé àti mọ̀kọ́ tó bá ti rí yín, àti rí èèyàn, àti rí Yorùbá, àtẹ̀fẹ́ ẹni tọkàn wá alẹ́ nígbà lè fi ẹ̀yìn tì.
Àárọ̀ kan ló ti pè mí lónìí.
Afẹ́ fi wọ́n jọ ìgbà.
Ìgbà tó yẹ pé báyẹn débì yín sìn ín, lẹ́ṣẹ̀ báyìí, lẹ́ṣẹ̀ báyìí, lẹ́ṣẹ̀ báyìí, a máa wò ibẹ̀ nípa àmọ̀ yín ni. Tọwọ́ tàkù wa bá ti ń dọ̀tí, ibi tá a lọ́nà àṣẹ kí ni àdébẹ̀ kíá. Because àwọn náà alẹ́ bí. Owó èmi tí mo gbowó lọ́wọ́ ọ̀gá yìí, ó gbowó lọ́wọ́ ọmọ ẹ̀ tí mo lọ kọjá fún wa. Àwọn ọ̀gá yìí lọ, mo lè débi ìyá àbá yín. But ẹ bá jẹ́ kí n má sọ̀rọ̀ ṣáyò yẹn, mo fẹ́ padà sí ẹ̀yìn mi because ká tó dé bí mo àti mọ̀kọ́tà fojú ẹ̀ tí mi jẹ́ ẹ̀rí ṣẹ́fẹ́ mọ́kọ́ tí mo lè ṣe àwọn àṣọdún òsì mo máa mọ́kọ́ tí mo lè ṣe bọ̀tẹ̀ ẹ̀já ká fi ṣáyò ìṣègbè kan. Ṣé àwọn èèyàn yìí tẹ̀ ń wò yìí, tó bá nífẹ̀ẹ́ yìí, ẹ̀ lè mú kọ́ wá kọ́ gbà ó.
Bẹ́ẹ̀ni, tọ́jú.
Tó bá nífẹ̀ẹ́ yìí, ọ̀ní wá bá gbé kẹ́ fún wọn.
Kí ni ṣáyó ló ṣẹlẹ̀?
Kí kò lọ́dọ̀ yín.
Kò lè sí èèyàn tó bá jẹ nǹkan èèyàn.
Báyìí màá kọ́kọ́ wá síbí. Lẹ́ẹ̀kan mo gbé márúwá mo wá.
Ẹ sà.
Mo dé àbí.
Èèyàn tó bá
Ìmọ̀.
Mo gbé márúwá.
Ẹ sà.
Mo lè kó àwọn èèyàn wá.
Nígbà ó wà, èèyàn tó bá jẹ nǹkan èèyàn, tó bá ti sẹ́ èèyàn, èèyàn búkú lẹ́nu o. Lóòótọ́, gbogbo wa lè dúró síbi kan.
Bẹ́ẹ̀ni, ojú kan, bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo ìdí tí gbogbo wa lè dúró síbi kan, bèrè kí ni díẹ̀ ibi tó ní kálukú tí ló jẹ àárọ̀ yẹn yàtọ̀. Orí èmi tí mo ṣiṣẹ́ ìjọba báyìí, ó ní bí mo ṣe lè ṣe kí ni, ó ní bí mo ṣe lè sọ pé yá káwọn èèyàn rí mi because màá rántí ilé rí àwọn ọ̀gá tó iṣẹ́ bọ̀ oníbàwọn náà ṣe lè ṣe pé àwọn rántí dé tó yẹ, nítorí pé a mọ̀ yìí pé ilẹ̀ bàbá wa la ṣe kí ni là ń jà fún. Kì í ṣe pé ọ̀n lè pín pín kí bá kọ́ pín mi mọ́ ìbò. Ìgbà tí mo fẹ́ lọ drop certificate mi, ìgbà tó ń bèrè local government mi tí mo ní ọmọ Calabar local government mi, ìbá Àkúrẹ́ South ni mo lò.
Àkúrẹ́ South.
Local government kan ni mo lò ní mi sí àlọ́ ti Calabar. So bẹ́ẹ̀ ṣe ń ṣe ní ká máa ṣe bẹ́ẹ̀ ṣe wẹ̀ kán gbé 1 billion fún yẹn ẹ̀ ná ṣe kó ṣojú yín ẹ̀ ṣe kí ni Ẹ lè kó pamọ́ because nǹkan tí èèyàn bá ti ṣe, òun ló máa jẹ.
Wọ́n ní kó pamọ́ sáà.
Ọjọ́ tí èèyàn bá jẹ máa ṣe kí ọ̀nà ní ṣàwátì.
Òun ló ṣe lálẹ́ drop ẹ̀.
Ẹ̀yin náà, kí ẹ̀yin náà bá ṣe kí ni tó bá máa dé, tí ẹ̀yin náà bá máa lọ síbi tàgbà rẹ̀, àwọn ọmọ ọmọ yẹn á ṣe kí ni á jẹ́ Because kò sẹ́ni tó mọ ọjọ́ ọ̀hún, kò sẹ́ni tó lè sọ pé ọ̀la báyìí mo lè kú.
Àmì, àmì àtẹ. Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tó mọ̀.
Kò sẹ́ni tó mọ ọjọ́ ọ̀hún. Ṣé àwọn tó lè sọ pé àwọn kan wá ń dé gbọ́dọ̀ káwọn kan yé yìí pé kó yé wọn lẹ́nu yìí pé àtọ̀ yín o.
Bẹ́ẹ̀ni.
Mo mọ.
Àwa pẹ̀lú yín.
Àjẹ́ kí ṣàjẹni sẹ́ o.
A máa dúró lẹ́yìn mi.
Àwa pẹ̀lú yín.
Àwọn kan níbi àwọn kan bóyá jẹnisẹ́ ni wá, àwọn èèyàn ò lè ṣe kí ni ọ̀ lè ṣe nǹkan táwa ń ṣe.
Wọ́n àti ẹ̀ lè dìbò fún ọkọ̀ tó wà
A lè ṣe nǹkan táwa ń ṣe, àwọn lè kí ni ọ̀ lè ṣe. Ibi tí èèyàn bá ti dé, tó bá ti yọ̀ wọ́n lọ́pẹ̀lẹ́ èèyàn.
Kó já àwọn kan àlè tẹ̀lé wọn bí.
Mo fẹ́ mọ̀ pé èèyàn tó bá ti fẹ́ èèyàn, the matter anything, sorry for you, ẹ má bínú, Yorùbá má sọ Yorùbá.
Má sọ Yorùbá, Orílẹ̀-èdè wa kì í sọ òyìnbó.
Èèyàn tó bá ti nífẹ̀ẹ́ èèyàn, tó bá kàn sí ń bínú sí èèyàn tẹ́lẹ̀ bá ti jẹ́ gbogbo ilẹ̀ ilẹ̀ bàbá wa, ó yẹ kó ṣe kí ni, kó sì tẹ̀lé wa bọ̀ tí kò sí kan téèyàn máa yẹ kó lè máa bíyàn nínú, kó dé kó gbé
Ọ̀pọ̀ ìbá tó pọ̀ sí díẹ̀ bẹ́ẹ̀, wọ́n á tún kéwì sàárín ẹ̀jẹ̀ kan tó kéwì sàárín.
Kéwì sàárín ẹ̀jẹ̀.
Kéwì sàárín.
Ó dá ẹ ṣe ẹ̀kọ́ atótónu látẹ̀ẹ̀kan. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lólórí tó dára. Bàbá wa yìí, àwọn number one ní gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n ń jà fọ́mọ Odùduwà. Kò sí.